Àwọn gómìnà tí wọ́n ti kúrò lórí oyè láìpẹ́ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ kúrò lórí oyè ní nígbà tí President Muhammadu tó gbé ìjọba sílẹ̀, tí President Tinubu gba ìjọba. Ìgbà yẹn, àsìkò kan náà làwọn náà gbé ìjọba ìpínlẹ̀ wọn sílẹ̀ fún àwọn gómìnà tuntun tó ṣẹ̀ wọlé. A ní ká fi fọ́nrán yìí ká fi hàn yín bí wọ́n ṣe ṣe ètò ìṣúná ìpínlẹ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ gbèsè sílẹ̀ nígbà tí wọ́n ń kúrò lórí oyè. Iye gbèsè tí wọ́n jẹ àti ìpínlẹ̀ oníkálukú la máa ṣàfihàn ẹ̀ lórí fọ́nrán tí ẹ fẹ́ wò yìí. Ẹ máa bá wa ká lọ. Ẹni àkọ́kọ́ ni Udom Emmanuel ti ìpínlẹ̀ Akwa Ibom tó ti kúrò ní orí oyè. Òun kọ́ ni gómìnà báyìí, ó ti gbé ìjọba sílẹ̀, gómìnà àná ni. Nígbà tó máa fi gorí oyè gẹ́gẹ́ bí gómìnà ní 2015, ó bá gbèsè ₦156.4 billion tí ìjọba tó gbéjọba lé lọ́wọ́ jẹ sílẹ̀. Ṣùgbọ́n nígbà tóun náà máa fi kúrò ńbẹ̀, ó ti yá ₦83 billion, ó ti yá mọ́ gbèsè ní gbèsè bá di ₦239.4 billion. Wọ́n máa ń ní ọmọ ò ní bá gbèsè ẹ̀ ńlẹ̀, ṣùgbọ́n ọmọ ti bá gbèsè ẹ̀ ńlẹ̀. Ẹ̀yin ará Akwa Ibom, ẹ kú oríire o. Ọ̀gbẹ́ni Ben Ayade ló tẹ̀lé ti Cross River, ìpínlẹ̀ Cross River. Nígbà tó máa fi gorí oyè ní 2015, ó bá gbèsè 138.4 billion nílẹ̀, ṣùgbọ́n nígbà tí ó máa fi kúrò ńbẹ̀, ó fi gbèsè 291.1 billion lélẹ́yìí, tó túmọ̀ sí wípé òun náà yá ₦158 billion, ó yá mọ́ gbèsè, gbèsè bá gbèsè ńlẹ̀. Ó dáa, ẹ já wo ẹlẹ́ẹ̀kẹta. Ifeanyi Okowa ní ìpínlẹ̀ Delta lẹ́lẹ́ẹ̀kẹta. Nígbà tó máa wọlé, ó bá gbèsè 327.1 billion ńlẹ̀, ṣùgbọ́n nígbà tó máa kúrò ńbẹ̀, òun náà yá 4 billion péré lòún yá ń tiẹ̀. Ṣùgbọ́n nígbà tó máa kúrò lórí ìjọba, wọ́n fi ẹ̀sùn ọ̀pọ̀lọpọ̀ kan wípé ó yá jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ní ó yá 500 billion, ṣùgbọ́n látìgbà yìí ló ti sọ wípé òun ò fi gbèsè tó tó báyìí lẹ̀ o, 4 billion péré ni gbèsè tóun fi sílẹ̀ sí ìpínlẹ̀ òun, kí gómìnà tuntun kó mọ́ báyìí. Ó sì tún nàka sókè sí àwọn aráàlú rẹ̀ wípé ẹ ṣeré, ẹ ṣeré. Gbogbo àwọn onígbèsè yìí sàn nàka òkè náà ní ọ̀gbẹ́ni Ifeanyi Ugwuanyi ti Enugu, ìpínlẹ̀ Enugu rèé. Nígbà tó máa wọlé, tó máa bẹ̀rẹ̀ ìjọba rẹ̀ ní 2015, ó bá gbèsè 42.1 billion lẹ̀ ní ìpínlẹ̀ rẹ̀ ní Enugu, ṣùgbọ́n nígbà tó máa forí oyè lẹ̀, ó ti yá ₦80 billion mọ́. Gbogbo ẹ̀ wá kú sí 102.7 billion. Ó nawọ́ sókè o, ó ní ẹ ṣeré ẹ̀yin ará ìpínlẹ̀ òun, ẹ̀yin ará Enugu, ṣe ti san gbèsè tí ọ̀gbẹ́ni filẹ̀ fún yín? Tá lẹni tó kù báyìí? Gómìnà Kaduna tẹ́lẹ̀, ìyẹn ọ̀gbẹ́ni Nasiru El-Rufai, gbogbo wa la mọ̀, gómìnà tí wọ́n ń wọlé kiri hùn. Ó yẹ ìwó kan lẹ́nu ọjọ́ mẹ́ta èkó tó kúrò lórí oyè ní. Nígbà tó máa gorí oyè ní 2015, ó bá gbèsè 87.9 billion lẹ̀, ṣùgbọ́n nígbà tó máa fi kúrò ńbẹ̀, ó fi gbèsè ₦253 billion lẹ̀. Àpapọ̀ ẹ̀ wá jẹ́ àpapọ̀ gbèsè tó fi lẹ̀, torí ó bá gbèsè ńlẹ̀, ó tún wá yá mọ́, ó tún wá fi gbèsè lẹ̀ kún gbèsè, gbogbo ẹ̀ wá jẹ́ 340.1 billion. Rufai. Ọ̀gbẹ́ni Abdullahi Umar Ganduje ló kù ó, ìyẹn gómìnà àná ní Kano State. Ẹ rántí ọ̀gbẹ́ni dáadáa tí wọ́n fẹ̀sùn kàn pé ó gba rìbá, ó gbowó ẹ̀yìn ní dọ́là million dollars nígbà yẹn, tí wọ́n fi fọ́nrán ẹ̀ hàn, tí ò mọ̀ wípé wọ́n ń record òun. Òun náà ti gbéjọba sílẹ̀. Nígbà tí ó máa dórí oyè ní 2015, ó bá gbèsè 74.7 billion. Wọn ò yé gbá gbèsè ńlẹ̀, ó ga o. Ṣùgbọ́n nígbà tó máa kúrò ńbẹ̀, òun náà ti yá kún ₦71.2 billion lòún yá kún. Gbogbo gbèsè tó wá fi sílẹ̀ wá jẹ́ ₦167.5 billion. Gbèsè lọ́tùn, gbèsè lósì ní gbogbo àwọn ìpínlẹ̀ yìí, ó ga o. Aminu Bello Masari ti ìpínlẹ̀ Katsina lọ́pọ́n tún ló sún kàn báyìí. Nígbà tí òun máa dórí oyè ní 2015, ó bá gbèsè ₦23.6 billion ńlẹ̀, ṣùgbọ́n nígbà tó máa kúrò ńbẹ̀, gbogbo ẹ̀ lápapọ̀ ó ti di ₦86.5 billion. Ní èyí túmọ̀ sí wípé ó yá ₦63.1 billion, bílíọ̀n bílíọ̀n náà ni. Owó àti ọlá ò tiẹ̀ kò hàn lára ọ̀gbẹ́ni tiẹ̀, kò fi tààràtàrà yọ lára ẹ̀ pé owó tó kó jẹ àbí tó ná ó yọ lára ẹ̀, kò yọ rárá. Sí pàǹpàlà ìyàwó tọwọ́ òsì bọbẹ̀, ọwọ́ òsì gbogbo ọwọ́ márààrún ní ọ̀gbẹ́ni Abubakar Atiku Bagudu ti Kebbi State fi kówó mì. Nígbà tó ń débẹ̀ ní 2015, ó bá gbèsè ₦71.4 billion ló bá ń lẹ̀, ṣùgbọ́n nígbà tóun náà máa kúrò ńbẹ̀, ó fi gbogbo ìṣirò gbèsè tó fi sílẹ̀ jẹ́ ₦79.9 billion, tó túmọ̀ sí wípé ó yá ₦8.5 billion péré. Iye tó ń yá nìyẹn tí ó fi wá jẹ́ gbèsè ₦79.9 billion ló fi sílẹ̀. Ọlọ́wọ́ òsì ó fọwọ́ òsì kówó jẹ. ₦96.4 billion ní ọ̀gbẹ́ni Abubakar Sani Bello yá ní ìpínlẹ̀ Niger nígbà tí òun máa dé orí ìjọba lórí àlééfà ní 2015. Ó bá gbèsè ₦29 billion péré, ṣùgbọ́n nígbà tó máa kúrò ńbẹ̀, gbogbo ẹ̀ àlékún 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 gbèsè, gbogbo ẹ̀ ti di ₦126.6 billion, ìyẹn ní ìpínlẹ̀ Niger. Gbèsè ₦62.2 billion ní ọ̀gbẹ́ni Simon Lalong ti ìpínlẹ̀ Plateau tí ó ṣe gómìnà àná, ìyẹn ní gbèsè tó jẹ nígbà tóun kọ́kọ́ máa gorí oyè ní 2015. Ó bá gbèsè 101.3 billion nílẹ̀ ní ìpínlẹ̀ rẹ̀, ṣùgbọ́n nígbà tó máa kúrò ńbẹ̀, ó ti jẹ gbèsè tó 163.5 billion ló jẹ nígbà tó máa kúrò ńbẹ̀ o. Ẹni tó kàn ní orúkọ rẹ̀ ń jẹ́ Nyesom Wike ti ìpínlẹ̀ Rivers, ìyẹn gómìnà àná tí gbogbo èèyàn mọ̀ sí Mr Project, nídìí wípé ó ná owó ìpínlẹ̀ rẹ̀, ó sì ná dáadáa sórí iṣẹ́ ìlú. Gbèsè 122.3 billion ní òun yá ní sáà tiẹ̀. Nígbà tó kọ́kọ́ dórí oyè, ó bá gbèsè 142.8 billion tí ẹni tó gbéjọba lé lọ́wọ́ jẹ sílẹ̀, ṣùgbọ́n nígbà tóun máa fi kúrò ńbẹ̀, gbèsè yẹn lápapọ̀ pẹ̀lú iye tóun yá, ó ti di ₦264.5 billion. Ìyẹn ni wípé gómìnà tó ṣẹ̀ gbàjọba báyìí ní Akwa Ibom, gbèsè tóun máa bá ńlẹ̀ yìí tó jogún ní ₦264.5 billion. Ọ̀gbẹ́ni Aminu Tambuwal ti ìpínlẹ̀ Sokoto, òun la máa mẹ́nu bà báyìí. Nígbà tí ó gorí oyè ní 2015, gbèsè tó bá ńlẹ̀ ní ìpínlẹ̀ rẹ̀ jẹ́ ₦31.5 billion, ṣùgbọ́n nígbà tóun náà máa kúrò ńbẹ̀, lápapọ̀ gbogbo ẹ̀ ti di ₦108.8 billion, nítumọ̀ wípé òun yá ₦76.3 billion. Iye owó tó ń yá nìyẹn tó fi gbéjọba lẹ̀. Lápapọ̀, gómìnà tó ṣẹ̀ débẹ̀ báyìí ló máa forí kó ₦108.8 billion. Ǹjẹ́ ẹ rántí ọ̀gbẹ́ni Bello Muhammed Matawalle tá sọ̀rọ̀ ẹ̀ nínú fọ́nrán kan tá a fi sí orí ẹ̀rọ ayélujára lórí péèjì yìí, nípa ẹ̀sùn tí wọ́n fi kàn láìpẹ́ yìí pé bó ṣe gbéjọba lẹ̀ tán ní Zamfara, ó lọ kó owó Zamfara, ó lọ fi ra mọ́tò 40 bọ̀bìnìbọ̀bìnì, pàápàá jùlọ mẹ́ta nú ẹ̀ ní ìbọn kì í wọ̀, tí kì í ìbọn ìwọ ara ẹ̀ tó jẹ́ bulletproof? A ti rí ojú ẹ̀mọ́jẹ̀ ń sọ. Iye gbèsè tó ń jẹ rèé, ó jẹ́ ₦53 billion ní gbèsè tó yálẹ̀ mọ́lẹ̀ yìí tó bá ní 2015 nígbà tó gorí oyè gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Zamfara. ₦71.9 billion ní gbèsè tó bá ńlẹ̀. Nígbà tó wá yá 53 mọ́, ló wá jẹ́ lápapọ̀ ₦125.1 billion. Àmọ́ bóyá náà ló ti kówó tó fi ra gbogbo mọ́tò 40 tó kó sínú yáàdì ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ó lè máa ṣe yín kàyéfì wípé kí ló dé tí mò ń ṣe fídíò tàbí tí mò ń sọ̀rọ̀ lórí àwọn gómìnà tó ti lọ, ṣe bí sáà wọn ti lọ, kí la tún ń sọ̀rọ̀ lórí wọn, la tún ń sọ̀rọ̀ fún? Ó yẹ ká sọ ọ́. Nítorí ẹ̀ ni mo ṣe sọ̀rọ̀ nípa iye owó tán jẹ, gbèsè tí wọ́n yá àti iṣẹ́ tí míì ṣe, ká lè gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn bóyá wọ́n ṣe dáadáa. Ìdí míì ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn tún ti ń bẹ̀bẹ̀ báyìí, wọ́n ti ń sáré kiri lọ́dọ̀ Tinubu, wọ́n fẹ́ gba portfolio, wọ́n fẹ́ kí Tinubu fà wọ́n ṣe mínísítà. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ti ń gbé rumour káàkiri wípé bóyá Tinubu ti fà wọ́n kan ṣe mínísítà láàárín wọn, ká lè tètè rójú wọn, ká mọ iṣẹ́ tí wọ́n ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ wọn nípínlẹ̀ wọn, yàtọ̀ sí owó tí wọ́n ń gbà ní ọwọ́ ìjọba àpapọ̀, àwọn náà ní ibi tó ti ń rówó nípínlẹ̀ wọn. Irú Kano State àti Kaduna State báyìí, àwọn ló dàbí Èkó ní lọ́dọ̀ àwọn Haúsá lọ́hùn ní North. Wọ́n dàbí Èkó ní ọrọ̀ ajé tiwọn náà gbé pẹ́ẹ́lí. Tẹ́ ẹ bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa Zamfara, wọ́n ń wa gold ní Zamfara. Tá a bá sọ̀rọ̀ Wike ní Rivers, Rivers ibẹ̀ ní Port Harcourt wà, bí Èkó lòun náà rí. Ṣùgbọ́n ní gbogbo bá a ṣe ka iṣẹ́ tí wọ́n ṣe àti gbogbo ìgbà tí wọ́n lò ní ìjọba láwọn gómìnà náà yìí, gbogbo wọn pátápátá ni wọ́n jẹ gbèsè lẹ̀. Gbèsè wọn ò sì mọ ní mílíọ̀nù, bílíọ̀nù bílíọ̀nù ni gbogbo wọn jẹ lẹ̀. Ṣé tí Tinubu bá fún ọ̀pọ̀lọpọ̀ wọn níṣẹ́, tàbí tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọn tó tún máa láwọn tún fẹ́ lọ dìbò, àwọn fẹ́ ṣe ìdìbò wọlé sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ńlá àti ti kékeré, ìyẹn Senate àti House of Rep, ṣé àwọn náà lẹ tún máa dìbò fún láwọn tó jẹ gbèsè ilẹ̀ yìí? Lára gbèsè tán jẹ́ lẹ̀, àwọn tó ń kérora, àwọn arúgbó pensioner wà ńbẹ̀, àwọn tíṣà tán jẹ lówó, wọn fowó kún owó àwọn òṣìṣẹ́ o, wọ́n sì pàpà jẹ adúrú gbèsè yìí sílẹ̀. Ṣé ó yẹ ká tún fún irú àwọn yẹn ní iṣẹ́ ní orílẹ̀-èdè wa ní Nàìjíríà? Ẹ jọ̀ọ́, à ń ra owó ẹ̀bẹ̀ sí bàbá Tinubu ní gbogbo àwọn tẹ́ bá máa kọ jáde fún ministerial post, láwọn tẹ́ fẹ́ fi ṣe mínísítà. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó ti ṣe gómìnà rí yìí, a fẹ́ rórúkọ wọn ń bẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó ti ṣe mínísítà rí tẹ́lẹ̀ náà, ẹ má jẹ́ á rórúkọ wọn ń bẹ̀ mọ́, àfàwọn tó ṣe dáadáa, láwọn tó jẹ́ pé wọ́n ṣe dáadáa tí gbogbo Nàìjíríà náà sì mọ̀, tá a dẹ̀ mọ̀ pọ́wọ́ wọn mọ́ níwọ̀nba tí wọn ò kówó jẹ. Mo tún wá ń fi àsìkò yìí bẹ bàbá wa nítorí ti àwa youth, àwọn ọ̀dọ́ ní Nàìjíríà. Ẹ jọ̀ọ́, tẹ́ bá máa bá wa yan mínísítà ní ìdí communication, ní ìdí károjọ́ ká sọ̀rọ̀ àti ìmọ̀ ẹ̀rọ, ẹ jọ̀ọ́, ẹ má bàa fi àgbàlagbà síbẹ̀. Ọ̀dọ́ ní kẹ́ ẹ bá wa wá sí, ọ̀dọ́ làǹgbàlàǹgbà. Oríṣiríṣi nǹkan ló mẹ́hẹ tó jẹ́ wípé tí ẹ bá fi ọ̀dọ́ sí i tó understand ẹ, tí ó mọ òye ohun tó yẹ kó ṣe, iṣẹ́ máa wà fún àwọn ọ̀dọ́. Gbogbo wípé wọ́n ń já owó gbà tàbí wípé wọ́n ń ṣe yahoo yahoo yẹn á dópin. Lákọ̀ọ́kọ́ ń bẹ̀, tẹ́ bá fi ọ̀dọ́ tó mọ ìtumọ̀ ẹ̀, tí ò kàn jẹ́ pé ìsọkúsọ tí ò ń ṣe ìsọkúsọ ló máa sọ, tó mọ̀ túmọ̀ iṣẹ́ tó gbà. Irú Nàìjíríà tí ò sí PayPal ń sìn, PayPal ló gbà kí Nàìjíríà wà lórí platform àwọn tó bá ṣiṣẹ́ takuntakun, tá a tún Nàìjíríà ṣe, tóun náà dẹ̀ gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé lọ́nà tó yẹ kó gbà gbé, PayPal máa wá sí Nàìjíríà. Irú àwọn iṣẹ́ lórí Facebook, lórí YouTube tó jẹ́ wípé wọ́n fi Nàìjíríà sí, Nàìjíríà ò wà eligible láti máa make owó lórí Facebook àfi tí wọ́n bá fi èèyàn sí láti ìlú òyìnbó, tán fi èèyàn ṣe admin. Gbogbo yẹn á dópin. Àwọn èèyàn náà lè máa make owó bí àwọn ará orílẹ̀-èdè míì ṣe ń make owó. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wò ó dáadáa àwọn tẹ́ fẹ́ fi ṣe mínísítà, tí ó fi jẹ́ wípé tẹ́ ẹ bá fi wọ́n ṣe tán, wọ́n á lè ṣiṣẹ́ takuntakun, wọ́n á sì gbé ẹ̀yin náà lọ́wọ́ nídìí iṣẹ́ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, tó yẹ pé gbogbo ẹ̀ á wá lójútùú, á sì ran iṣẹ́ yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wo fídíò yìí, ẹ ṣeun ṣeun. Ẹ bá mi like ẹ, ẹ sọ èròǹgbà tiyín sínú comment section, ẹ kẹ́sì bá mi pín kó kálẹ̀ kó ka òkú. Bá a ṣe máa máa fojú wọn hàn náà rèé. Èyí tó bá ṣe ń tó dáa, á máa fojú ẹ̀ hàn. Èyí tó ṣe ń tí ò dáa, á fojú wọn. Ìyàlẹ́nu ló kàn jẹ́ fún mi wípé ṣé gbogbo ìpínlẹ̀ ló ní láti ya owó ni? Àárí ìpínlẹ̀ kankan, àárí gómìnà kankan tó gbé ìjọba sílẹ̀ tí ó dẹ̀ fi owó sílẹ̀ sínú àpò ìjọba. Deficit náà ni, minus náà ni, kò sí plus. Ah, Ọlọ́run á gbà wá o. Bóyá lábẹ́ àlééfà Tinubu yìí, bóyá a máa bẹ̀rẹ̀ sí ní rí àwọn gómìnà tó jẹ́ wípé tán bá máa kúrò lórí oyè, a máa gbọ́ wípé wọn ò jẹ gbèsè. Bó ṣe máa rí nìyẹn. Á dáa fún wa títí tá a máa fi ire pàdé. Èmi ni wọ́n mọ̀ wá, ẹ̀yin ni wọ́n máa bá. Ire lójú owó rí, ire kàbìtì. Ó dàbọ̀.